Káàbọ̀ padà sórí ìkànnì Gist Entertainment TV. Bá a ti máa mú wá fún yín ní yàjóyàjó. Ẹ wo, mo rí múre ètè mi sọnù, àṣẹ ìyàwó tó yà fún ọdẹ àfàdápakún. Òkè kúrá nílé fọmọ tí ò gbọ́ràn. Ẹ̀yin èèyàn mi, Portable ti dé látẹ̀wọ̀n o. Ó dẹ̀ ti wá di àtúnbí pátápátá lẹ́yìn ìgbà tí wọ́n ti fa orí ẹ̀ kòdòrò nínú ọgbà ẹ̀wọ̀n. Portable ti di àtúnbí o. Kódà gan-an, ó tún ti wá ń ṣe wáàsí, ó ti ń ṣe evangelist fáwọn èèyàn wípé kí wọ́n wù kọ́ má hùwà burúkú mọ́ o, wípé lọ́wọ́lọ́wọ́ tó ń wà yìí, òun tiẹ̀ ti wá di àtúnbí, òun ti change pátápátá. Portable ti di SU báyìí, ó ti dàtúnbí nínú Jésù. Kódà ó tún ti ṣe orin jáde wípé ntójú òun rí ní Ìlọrin lókè Kúrá, lọ́gbà ẹ̀wọ̀n tó wà lókè Kúrá, kì í ṣe kékeré rárá rárá. Ẹ wò nínú fídíò yìí ń mú wá fún yín tẹ́sí gbádùn ẹ̀ dáadáa ní rẹ̀gẹ̀dẹ̀ fín, bó ti wí àti ntójú ẹ̀ rí, bó ti ṣàlàyé, àtorin tuntun tí Portable ṣẹ̀ gbé jáde fún ntójú ẹ̀ rí lókè Kúrá. Ẹ gbọ́ dáadáa o nínú fídíò yìí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa bá ń click lórí subscribe button yẹn, ẹ bá ń like, ẹ bá ń share, ẹ bá ń pín kó délé kó dóko fáfáfá dáadáa. Ẹ wò, ẹ ṣáà ti mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ọ̀yá, ẹ jẹ́ àjọgbọ́rọ̀ lẹ́nu Portable.
Ń gbọ́ ẹ pé ta ló sọ fẹ́ pọ̀fẹ́ lóhùn? Kò sọ́fẹ́ lóhùn mọ́ o. Tó bá ṣe lóhùn, ó máa tẹ́wọ́ sí ni. You no get money, you go get problem. You still get money, you go get problem. Ah, ṣóhun àìní mi ni. Ah, you no know people. Okay, now you get money, you no know people. Ah, ènìyàn lásán ènìyàn. After you get money, ọ̀tọ̀ ni you go also get money. After you come get money, you go know people. If you come know people wey no get money, you go try hustle the money, connect to people, the right people. Wey go carry you reach there, wọ́n máa gbé ẹ débẹ̀. Èmi ní fẹsẹ̀ múlẹ̀, fẹsẹ̀ múlẹ̀ àwa wà, fẹsẹ̀ múlẹ̀ wà, àjẹsẹ̀ àwa wà wà. I swear to God who made me, nobody can for me. Ẹ nà kọ́lọ́ má jẹ́ kí n ṣẹni tí ó ní dáríjì mi, God. Máyà kọ́ máa wo wa mi, wọ́n ló dá mi náà, you give me this grace. No let them dey disgrace me. No let them dey disgrace me, God. This grace, make I dey use am dey collect money, collect motor, build house. Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ̀n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi jà, ogun jàǹkáríwọ̀ bá mi jà lọ́nà, ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you, ẹni tó bá ní ikú bá mi pàdánù, kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi da, ẹ máa ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say me my own better, make their own too better. I know no freedom of speech, olùwàṣọ ibùkún máa gbé ẹ̀ lé. Tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn àfáà mi, ẹ wo ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ṣe o. Àwọn òbí Ọlọ́run òdodo, wọ́n ní ẹ dákun ẹ sòdodo, ajé ẹyẹ máa ṣòjóró, ajé Kùránì ń bẹ, agbára ń bẹ, ẹgbẹ́ Kùránì sọ̀kalẹ̀ o. Mi ò fẹ́ èpè inú rẹ̀ o, èpè inú rẹ̀ kó jẹ́ tọ̀tá mi. Àdúrà inú Kùránì kó jẹ́ tèmi o. Ẹ wo agbára ń bẹ. Ẹ̀yin àǹfà wa nílọrin, ẹ bá mi sọ Kùránì lẹ̀, mo ti fẹsẹ̀ múlẹ̀, ẹ pè mí ní fẹsẹ̀ múlẹ̀, mi ò lè wálẹ̀, ajé mo ti fẹsẹ̀ múlẹ̀. Olúwa ní mi lọ, ìṣẹ̀dá mi máa ṣọ́ mi, ikú kọ́ ní solution mi, ọ̀tá pọ̀ ju ẹni mi lọ. Mo máa pè ọ́ o, Olúwa máa dá mi lóhùn lọ, Ọlọ́run máa dá mi lóhùn lọ, èmi ó máa pè ọ́ o, Ọlọ́run mi máa dá mi lóhùn lọ, ikú kọ́ ní solution mi. Èmi lẹni tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún títí láéláé. Ìràwọ̀ mi yóò máa tàn, èmi yóò máa pè ọ́. Olúwa ọba mi, Olúwa ọba o, èmi yóò máa pè ọ́ o, èmi ò sì máa gbà fún ọ títí láéláé. Olúwa dá mi lóhùn, dá mi lóhùn o, Olúwa dá mi lóhùn, èmi yóò máa pè ọ́ o, èmi lẹni tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́.
Tí ó sì máa gbà fún láé títí láéláé. Ẹ wo, àwa gangan lẹni tọ́lọ́hún ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Èmi àtàwọn friend mi, àtàwọn fans mi, àtàwọn family mi, àwa yóò sì máa gbà fún títí láéláé. Ìṣẹ̀dá mi. Bá mi sọ Kùránì nílẹ̀, mo ti fẹsẹ̀ múlẹ̀, ẹ̀kọ́ mi ní fẹsẹ̀ múlẹ̀, mi ò lè wálẹ̀, ajé mo ti fẹsẹ̀ múlẹ̀. Mọ́tò ọ̀fẹ́ mo wọ̀ dé lọ́rin, ó ní reason, má gbá mi lówó lọ prison, ó ní reason, Ìlọrin sáwà ó lọ fà. Ẹ̀yin àfà wa nílọrin, ẹ bá mi sọ Kùránì nílẹ̀, mo ti fẹsẹ̀ múlẹ̀, ẹ̀kọ́ mi ní fẹsẹ̀ múlẹ̀, mi ò lè wálẹ̀, ajé mo ti fẹsẹ̀ múlẹ̀. Mọ́tò ọ̀fẹ́ mo wọ̀ dé lọ́rin.